Tẹnu gbẹ, ìgbà tá ò rí nǹkan jẹ. Ìgbà tẹnu gbẹ, ìgbà tá ò rí nǹkan jẹ. Wọ́n yẹra fún wa, wọ́n jápa. Wọ́n yẹra fún wa, wọ́n sá lọ, wọ́n fèrè gè, wọ́n gbéra. Wọ́n yẹra fún wa, wọ́n dùn, wọ́n dùn, wọ́n jápa. Ọwọ́ epo, àti mọ̀ wọ́n ọwọ́ epo. Àwọn lábòsí ọwọ́ epo, àwọn tẹ́nu yìí ọwọ́ epo. Yé ọwọ́ epo, àti mọ̀ wọ́n ọwọ́ epo. Àwọn aláròpin ọwọ́ epo, àwọn tẹ́nu yìí ọwọ́ epo. Wọ́n fi scope, wọ́n fi shank wa. Lórí WhatsApp, wọ́n ti block wa. A kí wọn kí wọn, wọ́n respond wa. Wọ́n fẹ́ kówó lẹ̀, wọ́n fẹ́ sponsor wa. Torí nígbà kan mi ní package. Kò sí manager, kò mọ manage. Wọ́n ti gbàgbé pé story máa change. Wọ́n tún sọ wípé mi lè ra range. Ara range, àtúrají wa gan. Ẹ máa sanwó nsìn tẹ́ bá máa rí wa jọ. Ẹ rò pa mọ́ yín, a ò mọ yín. Tẹ́ bá gbé mú báńsá, wọ́n máa nà yín. Ṣé bọ́kọ mi ló máa ń di star? Kí ló wá dé tẹ máa ń bú mi gbà yẹn tí máa ń freestyle? Ṣé bá kẹ̀dẹ̀ tí wá blow sìn àti gbé first ẹ̀dẹ̀kẹ̀dẹ̀ tí wá tó ń sìn. Ọwọ́ epo, àti mọ̀ yín o, ọwọ́ epo. Ẹ̀yin alábòsí ọwọ́ epo, ẹ̀yin atẹ́nu yìí ọwọ́ epo. Ọwọ́ epo, àti mọ̀ yín o, ọwọ́ epo. Ẹ̀yin aláròpin ọwọ́ epo, ẹ̀yin atẹ́nu yìí ọwọ́ epo. Ṣe bẹ́ẹ̀ ní kí n send account number, mo send ẹ̀ times without number. Ara la débi tàmárówó, kí wàá lẹ wúlò ilé kókó. Olówó tí ó ṣàánú ọmọ ìṣètàlíkà. Tó bá yọ pé èèyàn ìyẹn lálùbáríkà. Àtòríláyé horizontal and vertical. Àwọn tó aláwọ̀ náà máa rí ẹbí màláìka. Ara range àtúrají wa gan. Ǹgbà tẹ́rí ìwà ẹ̀fọ́ ẹ̀fẹ́ máa gbọ̀n. Ẹ̀rù pamọ́ yín, a ò mọ̀ yín. Ẹ máa kó fún babaláwo kọ́ máa tọ̀ yín. Ṣé bọ́kọ mi ló máa ń di star? Tó pẹ́ bóyá ẹni tó fẹsẹ̀ rìn ó máa lo ká. Ṣé bá kẹ̀dẹ̀ tí wá blow sí àṣẹ concert ẹ̀kẹ̀dẹ̀ sanwó wá ṣòǹsìn. Ìgbà tẹnu gbẹ, ìgbà tá ò rí nǹkan jẹ. Ìgbà tẹnu gbẹ, ìgbà tá ò rí nǹkan jẹ. Wọ́n yẹra fún wa, wọ́n jápa. Wọ́n yẹra fún wa, wọ́n sá lọ, wọ́n fèrè gè, wọ́n gbéra. Wọ́n yẹra fún wa, wọ́n dùn, wọ́n dùn, wọ́n jápa. Ọwọ́ epo, àti mọ̀ wọ́n ọwọ́ epo. Àwọn lábòsí ọwọ́ epo, àwọn tẹ́nu yìí ọwọ́ epo. Yé ọwọ́ epo, àti mọ̀ wọ́n ọwọ́ epo. Àwọn aláròpin ọwọ́ epo, àwọn tẹ́nu yìí ọwọ́ epo. Ìgbà tẹnu gbẹ, ìgbà tá ò rí nǹkan jẹ. Ìgbà tẹnu gbẹ, ìgbà tá ò rí nǹkan jẹ. Wọ́n yẹra fún wa, wọ́n jápa. Wọ́n yẹra fún wa, wọ́n sá lọ, wọ́n fèrè gè, wọ́n gbéra. Wọ́n yẹra fún wa, wọ́n dùn, wọ́n dùn, wọ́n jápa. Ọwọ́ epo, àti mọ̀ wọ́n ọwọ́ epo. Àwọn lábòsí ọwọ́ epo, àwọn tẹ́nu yìí ọwọ́ epo. Yé ọwọ́ epo, àti mọ̀ wọ́n ọwọ́ epo. Àwọn aláròpin ọwọ́ epo, àwọn tẹ́nu yìí ọwọ́ epo. Wọ́n fi scope, wọ́n fi shank wa. Lórí WhatsApp, wọ́n ti block wa. A kí wọn kí wọn, wọ́n respond wa. Wọ́n fẹ́ kówó lẹ̀, wọ́n fẹ́ sponsor wa. Torí nígbà kan mi ní package. Kò sí manager, kò mọ manage. Wọ́n ti gbàgbé pé story máa change. Wọ́n tún sọ wípé mi lè ra range. Ara range, àtúrají wa gan. Ẹ máa sanwó nsìn tẹ́ bá máa rí wa jọ. Ẹ rò pa mọ́ yín, a ò mọ yín. Tẹ́ bá gbé mú báńsá, wọ́n máa nà yín. Ṣé bọ́kọ mi ló máa ń di star? Kí ló wá dé tẹ máa ń bú mi gbà yẹn tí máa ń freestyle? Ṣé bá kẹ̀dẹ̀ tí wá blow sí àti gbé first ẹ̀dẹ̀kẹ̀dẹ̀ tí wá tó ń sìn. Ọwọ́ epo.
Àti mọ̀ yín ọwọ́ epo. Ẹ̀yin alábòsí ọwọ́ epo. Ẹ̀yin atẹ́nu yìí ọwọ́ epo. Ọwọ́ epo. Àti mọ̀ yín ọwọ́ epo. Ẹ̀yin aláròpin ọwọ́ epo. Ẹ̀yin atẹ́nu yìí ọwọ́ epo. Ṣe bẹ́ẹ̀ ní kí n send account number. Mo send ẹ̀ times without number. Ara la débi tá máa rówó.